Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bóyá orílẹ̀-èdè kan ń ṣe dáadáa àbí kò ṣe dáadáa, ẹ tọpasẹ̀ ìgbésí ayé táwọn olùgbé orílẹ̀-èdè náà, yálà ọmọ bíbí ìlú yẹn ni wọ́n ni o àbí àjòjì ni wọ́n. Ẹ tọpasẹ̀ bó ṣe ń gbé ìgbésí ayé wọn. Ibo ló ń forí lé tó bá ń sùn? Ṣé àwọn ilé tí wọ́n ti sọná sí ni? Àbáwọn ọmọ tí wọ́n ń kú? Àbí tílé ayé dàbí pé ọ̀run àpáàdì tó ń gbóná jọjọ ni? Bẹ́ẹ̀ kẹ̀, wọ́n á ní káwọn èèyàn má sọ̀rọ̀, wọ́n á ní kó má sọ̀rọ̀ síta, wọ́n á ní kó má sọ̀rọ̀ sókè. Báwọn èèyàn kan bá sọ̀rọ̀, wọ́n á lọ ń tàbùkù bájọba ni. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa Benue. Benue Makurdi. Benue tó ń fìgbà kan pè ní food basket of the nation, ìyẹn motto state yẹn. Bí Ogun State ṣe jẹ́ gateway state, tèkó jẹ́ center of excellence, food basket of the nation ló ń pe Benue. Ṣé wàá mọ̀ nǹkan tó ń pe Benue báyìí? Basket of blood. Apẹ̀rẹ̀ ẹ̀jẹ̀. Òun ló ń pe Benue. Bẹ́ẹ̀ bá rí lórí fọ́nrán ayélujára, "Benue killings, save Benue, Benue is bleeding, Benue this, Benue that." Ààrẹ tó wà lórí àlééfà Bọ́lá Tinubu ti sọ pé enough is enough. Ó tiẹ̀ ti wá dójú ẹ̀ báyìí. Òun ń lọ Benue báyìí o láti lọ dojúkọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, láti lọ rí gómìnà tó wà lórí oyè. Ǹjẹ́ ẹ mọ ohun tí gómìnà sọ ṣá? Káwọn èèyàn mọ bó ṣe máa lọ pàdé ààrẹ o, kó fi tìlù tìfọn lọ pàdé ààrẹ, a rousing welcome. Ǹjẹ́ a mọ nǹkan tá à ń ṣe bí? Àwọn èèyàn kú. Obìnrin kan sọ ọmọ ẹ̀ nù, ọmọ márùn-ún àti ìyá ẹ̀ ni wọ́n pa lójú ẹ̀. Obìnrin yìí ò lè sunkún torí tó bá sunkún ẹ̀jẹ̀ lè jáde. Bó ní kó ti bẹ̀rẹ̀ ìkúnlẹ̀ márùn-ún àti ìyá tó bí lọ́mọ. Àmọ́ ṣé wàá mọ̀ pé rògbòdìyàn, hílàhílo, wàhálà tó ń ṣẹlẹ̀ ní Benue yìí, èní kọ́ ló bẹ̀rẹ̀ o. Fún ọ̀kẹ́ àìmọye ọdún sẹ́yìn, ìjà yìí á máa wáyé láàárín àwọn darandaran àti àwọn tí wọ́n ń dáko, pàápàá jùlọ láwọn agbègbè tí Tiv àti Idoma tí wọ́n pọ̀ jù sí. Àmọ́ nǹkan tá a wá rí ńsìn, ó ti kọjá wẹ́rẹ́wẹ̀rẹ́ o. Eléyìí ò ń sọ̀rọ̀ herders farmers clash àbí báwo ló ṣe ń pè é mọ́ wọn. Àwọn abúlé bíi Guma, Logo, Ukum, Makurdi àti Kwande, òun ni wọ́n ti wá di ibi tí wọ́n ti ń gbé pẹrẹkí ìjà kaná tí ẹ̀jẹ̀ ọmọ èèyàn ń ṣàn lójoojúmọ́. Àwọn èèyàn ń kú, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọn ò ráwọn kan mọ́. Àwọn tó jọ́mọ bíbí ìpínlẹ̀ Benue àtàwọn tó ń gbé ńbẹ̀ wá dàbí àjòjì nílùú wọn gangan. Àgbọn ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé kàndùkàndù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbé lágbègbè yìí tó jẹ́ ọmọ bíbí àwọn agbègbè tí mo dárúkọ yìí ni wọ́n ti ń wò pé eléyìí ò ń sọ̀rọ̀ ilẹ̀ àbí à ń da ẹran mọ́ wọn. Ó ti ń dàbí pé wọ́n ń fi àwọn ẹ̀jẹ̀ àwọn tó ń pa yìí ṣáá fi ń fọ̀lú mọ́ ni àbí wọ́n fi ń palẹ̀ ètùtù mọ́. Ọ̀kan nínú wọn sọ pé eléyìí ti kọjá kinní kan o. Ó ti wá dàbí pé wọ́n mọ ọjọ́ tó fẹ́ wá, wọ́n mọ àwọn tó fẹ́ wá pa, wọ́n mọ àgbègbè tó ti fẹ́ ṣiṣẹ́. Dájúdájú wọ́n ń de àwọn ni. Wọ́n ti sọ àwọn dẹran inú igbó tí wọ́n ń dẹ tí wọ́n fẹ́ pa nípakúpa. Àwọn kan ní eléyìí ò ń sọ̀rọ̀ pé àwọn kan ń dẹ̀yìn o. Ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà ni. Torí pé àwọn kan ò lè máa sọ pé àwọn gan-an lọ̀gá lágbègbè kan ní ìpínlẹ̀ Benue. Àwọn kan ò lè máa sọ pé àwọn kan ló ń ṣiṣẹ́ jù. Látàrí ìdí èyí, gbọ́n mi sí omi ò tó, ó gbọ́dọ̀ máa wà ní. Àwọn ò ní gbà fúnra wọn. Ó jọ gàtè kò jọ gàtè, ó ń fẹsẹ̀ méjèèjì rìn gàtègàtè. Àti wọ́n sọ pé ẹlẹ́yàmẹ̀yà ni, àtọ́ sọ pé wọ́n ń dẹ wọ́n láti wá pa ńpakúpa ni. Ṣẹ́mi èèyàn ò bọ́ ni? Ṣáwọn èèyàn ti kú ni? Ṣé dúkìá ò ti sọnù ni? Food basket gan tó ti wá di blood basket gan, kí la fẹ́ ṣe sí báyìí? Ìjọba ìpínlẹ̀ Benue, ìjọba àpapọ̀, èyí tẹ́ ẹ fọwọ́ lẹ́rán yìí tó.
Èyí tẹ́ ẹ káwọ́ bọ̀tán yìí tó, èyí tẹ́ ẹ rojọ́ lójoojúmọ́ lórí media, rédíò, tẹ́lì, newspaper, ṣé kò wá tó bí? Àwọn èèyàn ń kú lójoojúmọ́, ṣùgbọ́n nǹkan kan wà ó tó dájú tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé òótọ́ ni. Àwọn tí wọn ò lágbára, tí wọn ò nífọ̀n, tí wọn ò léèékánná, àwọn ló ń kú o, àwọn ló ń kú. Gbogbo àwọn ilé ìwòsàn òun ló ti kún àkúnwọ́ sílẹ̀ fún àwọn tí wọ́n ti ṣe ní ṣùtá tó ti fara gbọgbẹ́. Gbogbo àwọn ẹ̀jẹ̀ tó kún ara àwọn èèyàn tí wọ́n ti kú òun ló kún ojú títì. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń sin papọ̀ sínú sàárè kan ṣoṣo nítorí pé kò sáyè mọ́. Ìyá ń gbé ọmọ sin, bàbá ń tú gbogbo igbó káàkiri, ó ń wá àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó kù. Odindi ìlú, odindi agbègbè, òun ni wọ́n parẹ́ bíi só, wọn dẹ̀ kì í ṣe sódindi èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n kú, igba èèyàn kó kú lẹ́ẹ̀kan ṣoṣo. Ọmọbìnrin ọdún 9 kan wà, Dooshima lórúkọ ẹ̀. Ó ní ìyá àwọn sọ pé àwọn ò gbọ́dọ̀ sunkún, àmọ́ gbogbo àwọn ọ̀rẹ́ òun ló ti kú. Lọ́mọ ọdún 9 kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Abóbìnrin tí mo sọ ṣáájú, ìkúnlẹ̀ márùn-ún kó parẹ́ lójú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyá ẹ̀ náà bá a lọ. Ẹ jọ̀ọ́, tírú obìnrin yẹn bá pokùnso, kí ló kù? Lóòótọ́, a ní kéèyàn pokùnso o. Àmọ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bó ni kò ti bẹ̀rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Benue ní gbogbo ohun tó yẹ káwọn ṣe làwọn ń ṣe lẹ́ka ìdáàbòbò. Kódà àwọn ti rí oríṣiríṣi irinṣẹ́ kìnìkan kìnìkan lọ́dún 2023. Kódà wọ́n ṣèdásílẹ̀ àwọn kan tó máa máa dáàbòbò àwọn aráàlú. Àmọ́ àwọn ìwà dàbò ló wà lénìí o. Wọ́n tún ṣòfin bí wọ́n ṣe máa máa da ẹran jẹ látìgbà náà dì sín. Ṣáwọn tó ń da ẹran jẹ gbọ́? Ṣáwọn olóko fúnra wọn náà ṣé wọ́n gbà? Ìjọba àpapọ̀ ńkọ́? Ó wá dàbí pé àwọn fọwọ́lẹ́rán wọn ń wò àbí kó ní kálukú dá bùkátà ẹ̀ gbé. Báwọn gómìnà náà ń gba security vote, kí ló fi ń ṣe? Internally displaced persons, ìyẹn àwọn tí ogun ṣí nídìí àbí wàhálà tó gbé wọn kúrò níbì kan tí gbogbo wọn wá ń gbé lójú kan náà. Ibi tó ń gbé yẹn gan, báwo ló ṣe rí? Ta ló rí tiwọn rò? Àwọn tó wà nínú ìlú àti agbègbè tó kù ńkọ́, báwo ló ṣe ń ṣègbésí ayé wọn? IDP camps, àwọn kan ló máa tó di internally forgotten people, wọn tiẹ̀ ní rántí wọn mọ́. Eléyìí ò ń ṣọ̀rọ̀ Benue nìkan, ó ti di wàhálà gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ o, ṣíṣe kù o. Ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Benue àti gbogbo ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ní kí wọ́n gbárùkù tọ̀rọ̀ ètò ààbò, pàápàá jùlọ láwọn ìgbèríko, torí bẹ́ẹ̀ lọ́ṣẹ́ yìí ti pọ̀ jù sí, kí ààlà wà láàárín oko àtàwọn tó ń da ẹran, káwọn náà mọ̀ pé nǹkan táwọn ń ṣe yìí, ìjọba bá gbá wọn mú, kì í ṣọ̀rọ̀ orí ahọ́n lásán. Ẹni tó bá yẹ kó fìyà jẹ, wọ́n á fìyà jẹ. Bó sì jẹ́ ẹni tó da ẹran náà ni, bọ́wọ́ ìjọba bá tẹ̀ ẹ́, kán fìyà jẹ láti jẹ́ kí ẹ̀kọ́ wà fáwọn tó kù pé lóòótọ́ òun ni grazing laws ó wà. Àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Benue náà ni kí wọ́n gbìyànjú kán má jẹ́ kó di ẹdìyẹ dà mí lóògùn nù, dandan ni kí n fọ́ lẹ́yìn. Torí bá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, ìjà ò ní tán ńlẹ̀ o. Àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó kù tí wọ́n bá hùwà tí ò tọ́, káwọn náà gbìyànjú kán ṣe èyí tó dáa. Lákòótán, ìwé ìròyìn, iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn àti social media yẹn, ẹ̀rọ ayélujára, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ sókè, ká má wò ó gé bá a bá sọ̀rọ̀ tó bá mú wa ń kọ́. Olóòótọ́ kì í lẹ́ni o, olóòótọ́ ò dẹ̀ kì í lẹ́ni. Àmọ́ bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan mà lóòótọ́ máa bá a. Bá a bá ń wò pínlẹ̀ Benue gẹ́gẹ́ bí ìròyìn lásán, ká rántí pé àwọn èèyàn tẹ́jẹ̀ wà lára wọn tó ń bí bá a ti ń bí èèyàn, òun ló ń kú yìí o, láì ṣàdìyẹ o. Ẹnì kọ̀ọ̀kan nu wa máa mèèyàn kan tó wá láti Benue. Ó dẹ̀ ṣeé ṣe káwa náà dẹnìkan tá lọ fẹ́ èèyàn àbí tá ní nǹkan ṣe pẹ̀lú èèyàn kan tó wá láti Benue, ká tó máa béèrè fún nǹkan míì.
Ẹ jẹ́ ká mọ̀ pé àwọn tó wà ní Benue náà, èèyàn ni wọ́n. Ààbọ̀ mi rèé o. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ má dákẹ́ àdúrà o, ẹ sì má dákẹ́ láti máa béèrè ìbéèrè tó tọ́ lọ́wọ́ àwọn tẹ́ ẹ yàn sípò. Ẹ like, ẹ comment, ẹ share views yín, ẹ tún subscribe sí ìkànnì wa. Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá o. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ òun lórúkọ mi. Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlèyàn wa, àwa náà ní tiyín.
100,000.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Ibo.
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò.
Nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi